Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ismail Isahak Zubair Albayani wọn ṣe ní Ganpa. A kí gbogbo ọmọ ìyá wa nínú Islam, pàápàá jùlọ àwọn ọmọ Ìlọrin, àwọn ọmọ Kwara State, àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ Markaz, Adabiya, Sumara àti gbogbo tí ń jẹ́ Islam lápapọ̀ wípé a kú aráfẹ́ra kú bàbá wa Sheikh Muhammad Yahya Salati Amirul Jais, kí Ọlọ́run kó bá yọ́nú sí bàbá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب وشهادة فينبئكم بما كنتم تعملون. Olúwa ní kúl ìrẹ Muhammad sallallahu alaihi wasallam, inna al-mauta, máa wí pé fún wa wípé ikú, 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 alladhi tafiruna minhu, tí gbogbo yín ń sá fún yẹn, tẹ́ ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú, fáyínà ó ẹ̀rí kú náà ó mulaqikum, ní tí ó padà lé yín bá ní, tí ó padà lé mi bá, tí ó sì padà lé wọn náà rà, kò sẹ́ni tí ò ní kú. Thumma turadduna ila alimil ghaibi wa shahadati. Ẹ gbogbo yẹn wá padà sọ́dọ̀ Ọlọ́run bàbá tó mọ kọ̀kọ̀ tó sì mọ gbangba. Fayunabbi'ukum bima kuntum ta'malun. Ikú náà ó náà ló pa bàbá àṣekù Yahya As-Salati Amirul Jaizi. Bàbá Ṣéwù Yahya Amirul Jaizi wọ́n gbéra kúrò nílé lọ́jọ́ Wednesday, wọ́n lọ sí Porto Novo ní Benin Republic láti lọ kí ọ̀rẹ́ wọn kan tó dé láti Umrah. Nígbà wọ́n sì kí ọ̀rẹ́ wọn náà tán, tí wọ́n fẹ́ gbéra láti máa padà bọ̀ wá sí Nàìjíríà níjọ́ Thursday, torí pé wọ́n ní wàásí tí wọ́n fẹ́ ṣe nílùú Ìlọrin lánàá Thursday Alamisi. Wọ́n sì ti ń múra tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà láti lọ sí Amẹ́ríkà níjọ́ Tuesday on 10 inú oṣù táwa yìí. Ẹni tí wọ́n fẹ́ lọ bá l'Amẹ́ríkà náà ló pè wá, tí wọ́n sì jọ sọ̀rọ̀ lórí fóònù wípé bóò ni ìgbà wo lẹ́ gbéra, ṣé Ìlọrin lẹ́ẹ̀ máa gbà bọ̀ ní àbẹ́kọ̀. Bàbá Amirul Jaizi ń dán tọ̀hún lóhùn yìí pé àwọn ti pìpíà nǹkan táwọn fẹ́ ṣe, àwọn ti pìpíà aṣọ àti gbogbo nǹkan táwọn fẹ́ wọ̀ sílé nílùú Èkó, Èkó làwọn ò máa gbà bọ̀ wá. Phone conversation yẹn ó parí láàrin àwọn àtẹni tó pè wọ́n láti Amẹ́ríkà, ká sì sinmi díẹ̀ náà ní ikú dé. Bàbá Amirul Jaizi kò rẹ̀ wọ́n o. Bẹ́ẹ̀ náà ni orí iṣẹ́ Ọlọ́run jíjẹ́ ni wọ́n ń jẹ́ lọ́wọ́ tí kò fi dé bá wọn. Ọlọ́run dákun bá kẹ́ bàbá wa Àṣekù Yahya Salati. Wọ́n bí bàbá wa Àṣekù Yahya Salati ní ọdún 1960. Ìyá tó bí wọn a máa jẹ́ Sàádàtì. Bẹ́ẹ̀ náà Sàádàtù yìí, òun náà ni ọmọ bàbá wa Sheikh Ahmad Rufai Inda Salati. Òun náà ni ìyá tó bí bàbá wa Sheikh Yahya lọ́dún 1960 ni wọ́n bí wọn sáyé nílùú Ìlọrin. Wọ́n bẹ̀rẹ̀ kéwú kíké lọ́dọ̀ ọ̀nkù wọn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sheikh Buhari. Nígbà tí wọ́n ń kéwú tán tán ké Kùránì tán tó yé kéèké tán, wọ́n bẹ̀rẹ̀ primary school, iléèwé àkọ́bẹ̀rẹ̀ wọn lọ́dún 1968 ní Ansarul Islam tó wà ní Òkèkèrè nílùú Ìlọrin. Nígbà wọ́n sì parí primary school wọn tán, inú wọn wá gbéra, wọ́n lọ sílùú Èkó lọ́dún 1976.
Lọ́dọ̀ ẹ̀gbọ́n wọn tí ń jẹ́ Asheku Nakibul Ashrafi Asheku Abdullahi Salati. Nígbà wọn gbọ́dọ̀ ẹ̀gbọ́n wọn Sheikh Abdullahi Salati, wọ́n tún kú ń bẹ́ẹ̀, wọ́n tún lọ ń gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn Asheku Zazili Zambo Ọ̀gánijà. Nígbà tí wọ́n gbọ́dọ̀ bàbá Sheku Zazili Zambo, bàbá Sheku Zazili fi wọ́n sílẹ̀ kéwọ́n lọ́dọ̀ bàbá Sheikh Adama ní Marikasi Lágége lọ́dún 1976. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ń kéwú lọ, wọ́n parí kéwú ìdádì wọn àti sánàwì wọn, ìyẹn Tàòjí, lọ́dún 1983. Bí wọ́n ti parí kéwú tán, bẹ́ẹ̀ náà ni wọ́n fi wọ́n ṣe ìmáàmù. Wọ́n jẹ́ ìmáàmù ní ọdún 1985 ní mọ́ṣáláṣí kan tí wọ́n ti ń jẹ́ mọ́ṣáláṣí àwọn ṣe Olúwa tó wà ní Olúmọ Street ní Pápá Ṣàfà Lágége. Ibẹ̀ ni wọ́n ti fi wọ́n ṣe ìmáàmù lọ́dún 1985. Nígbà tó tún yá, bàbá Shehu Yahya Salati wọ́n tẹ̀síwájú nínú ìgbésí ayé wọn. Wọ́n jọyìn ẹgbẹ́ kan tí ń jẹ́ Asawudini lọ́dún 1985. Wọ́n sì fi wọ́n jẹ deputy missioner ti Ansarudini Fàdèyí branch lọ́dún 1985 yìí bákan náà. Wọ́n wá ṣe wọ́n wà nípò deputy missioner yẹn títí títí tó fi di ọdún 1998. Nígbà tó wá yá, bàbá Shehu Yahya Salati ó ní wọ́n wá gbé wọn tó fún wọn ní promotion ní Ansarudini, ìpè káwọn náà di missioner lọ́dún 1998 ní Ansarudini Òjòdú branch. Wọ́n wá lo ipò missioner yẹn láti missioner Ansarudini Òjòdú branch láti 1998. Wọ́n wà nípò yẹn títí di 2012. Wọ́n lọ ájì àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe láyé 1990, ó ní wọ́n ṣe ájì yẹn. Nígbà tó wá yá, tí bàbá Shehu Yahya Salati wọ́n resign kúrò nínú ẹgbẹ́ Ansarudini lọ́dún 2012 láti lọ di ìmáàmù mọ́ṣáláṣí tiwọn náà mọ̀. Wọ́n kọ́ mọ́ṣáláṣí tiwọn náà sí àdúgbò kan tí ń jẹ́ Dẹ́nró Òjòdú ní Ogun State. Ibẹ̀ ni wọ́n kọ́ mọ́ṣáláṣí wọn sí, wípé káwọn náà máa ṣe ìmáàmù ní mọ́ṣáláṣí títí wọn. Bàbá Shehu Yahya Salati wọ́n dálé kéwù títí wọn tí ń jẹ́ Tìdádíyà, ilé kéwù Tìdádí. Wọ́n dá a sílẹ̀ ní Dẹ́nró Street yìí kan náà ní Ìṣàṣì ní Ogun State lọ́dún 2003 láti máa kọ́ àwọn ọmọ èèyàn lẹ́kọ̀ọ́, àwọn ọmọ kéwù lẹ́kọ̀ọ́ kéwù, tí wọ́n sì ń kéwù dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ tíra náà ni bàbá Shehu Yahya Salati ṣe láyé. Lára àwọn tíra tí wọ́n ti ń ṣe òun náà ni Mazumatul Afiya, tíra Shehu Yahya Salati ni tó sọ nípa philosophy, Alhaji Yusufia, tíra Shehu Yahya Salati ni Jadawelu Gonuwifikiya, tíra Shehu Yahya Salati, Diwanu Shirafu Latifu, tíra Shehu Yahya Salati ni. Ọ̀pọ̀lọpọ̀ tíra ni bàbá ṣe bẹ́ẹ̀ láyé. Nígbà wọn wá fi di ọdún 1996, ó ní wọ́n fi wọ́n jẹ Amirul Jaysh Quadiriya nílẹ̀ Yorùbá pátápátá, èèyàn the commander chief Quadiriya nílẹ̀ Yorùbá. Bàbá Shehu Yahya Salati wọ́n ṣe wáàsí láyé, wáàsí wọn ṣíṣe irun wọ́n differentiate ara wọn pé Quadiriya làwọn. Bá ṣe wáàsí lọ́dọ̀ Tìjàníyà, wọ́n máa ṣe bí Tìjàníyà náà ni. Bọ́dọ̀dọ̀ àwọn Jàfàríyà, wọ́n máa ṣe bí ti Jàfàríyà náà ni. Bọ́dọ̀dọ̀ Nọ́sfàtì, gbogbo ẹgbẹ́ ìsìlámù tó bá pè wọ́n, dédé àwọn náà ni wọ́n ṣe. Bàbá Shehu Yahya Salati bá máa ń di pé gbogbo bẹ́ẹ̀ bá pàdé wọn láyé, ìpàdé wọn ẹ̀rín náà ni. Ẹ̀ẹ́lẹ́rí wọn kán bínú sẹ́nì kan láyé. Bàbá Shehu Yahya Salati ẹ̀rín náà ni wọ́n fi ń lo ìgbésí ayé wọn. Ọ̀yàyà ni pẹ̀lú tẹríba, pẹ̀lú jísìmù tọ́lọ́run tó ń fún wọn ní bọ́n ti tóbi tó tán ga tó ní, kò sí ìgbéra kankan, ìgbéra kan ẹ̀ lè rí nínú ẹ̀mí wọn, ẹ̀ sì lè rí nínú wa wọn. Ọlọ́run dákun bá kẹ́ bàbá Shehu Yahya Salati. Bàbá Shehu Yahya Salati oníwàásí ńlá lágbàáyé pátápátá òun náà ni wọn. Ọlọ́run dákun bá yọ́nú sí wọn. Irú eléyìí àwọ̀ kò sẹ́ni tó wò lásìkò ìfún bàbá Shehu Yahya Salati. Ìwọ Ọlọ́run o, nídìí ilẹ̀ Salati, ìwọ Ọlọ́run o, dákun bá dá ikú ọ̀wọ̀, dákun bá dá dúró nídìí ilé tèmi náà má sí elógún. Ọlọ́run bá dá ikú ọ̀wọ̀, ikú ọ̀dọ́, Ọlọ́run dákun bá dá dúró. Bàbá Shehu Abdullahi Salati lọ́njọ́ sí, ẹkún ni gbogbo wọn ń sun. Bàbá Shehu Zazili lọ́njọ́ sí pé wọn ò tọ́jọ́, ẹkún ni gbogbo wọn ń sun. Ẹni tá a tún ń wò lójú, tá a tún wò kọ́ lọ́wọ́ Ọlọ́run tún gbé dìde fún wa, òun náà ni bàbá Amirul Jaysh, òun náà làwọn náà tún lọ lásìkò yìí. Ta ló tún kù mọ́ Ọlọ́run o? Dákun Ọlọ́run, Àwọn tó tún kù ńlẹ̀, dákun bá lọ ẹ̀mí wọn. Bàbá Shehu Ibrahim Gbódòfù, dákun máa lọ ẹ̀mí wọn. Bàbá Shehu Nakibila Ashrafi tẹ̀ ní Shehu Ṣọlá, Ọlọ́run dákun máa lọ ẹ̀mí wọn. Gbogbo tí ń jẹ́ mọ̀ríkàzí, àdàbí, sùmọ́ra láwọn.